Mo load iná ₦5,000 níjẹta, iná ₦5,000 ṣe ó ti tán. Mo tún wá load iná míì sí. Mò ń try láti máa sọ fáwọn ọmọọṣẹ́ mi pé wọn ò gbúdọ̀ tan iná, ó di alẹ́ bí nǹkan bí aago 6 kó tó tanná, torí pé kí ni ìjọba wa yìí ò dá o. Bẹ́ẹ̀ náà ni rice náà, 80,000. Ibo là ń lọ? Kí ló dé?
Aláròye máa wí o.
Orúkọ mi ni James Mustapha.
Báwo ló ṣe rí lára yín nígbà tẹ́ gbọ́ nípa owó iná ẹ̀lẹ́tíríkì tíjọba tó ń gbé sókè?
Bó ṣe rí lára mi ni wípé, number one, iṣẹ́ yìí kò dàbí tìgbà kan mọ́. Ìwọ̀nba tó ń yọ tá à ń rí tá a fi ń jẹun náà la tún ń yọ ọ́nú ẹ̀ la tún fi ń san owó iná. Kò dẹ̀ ṣiṣẹ́, gbogbo ẹ̀ ó dàbí nǹkan lásìkò yìí. Oúnjẹ mẹ́ta gan ò pé lójúmọ́ mọ́. And then mo rọ bàbá wa, President of Nigeria, ẹ kàn dákun, kàn jọ̀, kí wọ́n jẹ́ ká mọ ìyàtọ̀ àsìkò wọn yàtọ̀ sí Haúsá, torí inú wa dùn náà la ṣe dùn wípé tó tí Yorùbá wa bá wà ń bẹ̀, a máa gbádùn ẹ̀kọ́. Ẹ bá rí ń sìn, ẹ rí wípé gbogbo inú ṣọ́ọ̀bù ń sìn, ẹ rí wípé kò sí iná. Heat dẹ̀ mú, ẹ rí pé mo bọ́ra lẹ̀ gan ni. Ooru ló jẹ́ kí n bọ́ra lẹ̀ nígbà tí fáànù tí ń fẹ́ gan kò sí, ooru máa mú wa. So a kàn ń cope bí ká jókòó nínú ilé díẹ̀, ká bọ́ta, kátẹ́gùn fẹ́ sí wa ní nǹkan tí à ń ṣe. Kó bẹ̀ tèmi kàn bẹ bàbá wa olórí orílẹ̀-èdè sí ni wípé kàn jọ, kàn dákun, kàn bá wa wá ọgbọ́n dá sí gbogbo bí nǹkan ṣe ń rí ní Nàìjíríà yìí, kó rọ tọmọdé tàgbà lọ́rùn láti jẹ́ wípé ká mọ àsìkò wọn ní dáadáa. Ẹni tó kàn ló mọ̀, ebi ń pa àwọn èèyàn Nàìjíríà yìí o. Ẹni tó kàn ló mọ̀ o. Kọ́lọ́run ọba aláàánú kó má febi pa wá o.
Ṣẹ́gun Adébáyọ̀. Kò yẹ kí ìjọba tí ì fi kún owó náírà rárá lásìkò yìí, torí a sì wà lórí tepo, ti diesel, ti exchange rate. Ọkàn ò tí ì balẹ̀, ara ń sì ń kan aráàlú. So ó yẹ kí ìjọba kó jẹ́ ká dialogue lórí ẹ̀, kán pe àwọn stakeholders, we discuss about it. Then if there are even going to be a little adjustment lórí ẹ̀, ó yẹ ká jọ agree. Kò dẹ́ ṣe enormous rate yẹ. Àwa tó ń ra náà 1,000 ní 13.6 unit, àwa ń ra 1,000 ní 4.1 unit nísìnyí. Ọ̀nà òun lè fẹ́ gbà kéèyàn tó sanwó school ọmọ, kó tó sanwó ilé, kó tó jẹun, rice, everything, cost of living ó ti high jù. So government should try to reverse it for now. Actually, band A làwa wà. Band A nìkan náà increase sí ₦225 per kilowatt hour. Ẹ̀nà yẹn stable. Kan tó increase tariff náà, à ń rí náà yẹn lò, à ń rí náà 20 hours yẹn lò, but notwithstanding, prepaid meter là ń lò. So nǹkan tá à ń lò náà là ń sanwó ẹ̀, but increment yìí á jẹ́ kí life tún difficult fáwọn èèyàn, especially àwọn tó ń fi ń tajà. Kan èló náà fẹ́ pa nínú tó ń ta drinks, tó ń máa ra drinks, tá tún wá tún fi iná ₦5,000 per night. Sórí ibi tó ń lọ yìí, máa lóná 5,000 lójúmọ́, so 185,000 lóṣù, kẹ́ tó yọ gain, kẹ́ tó sanwó ṣọ́ọ̀bù. So presently now, I will advise, ní ọmọdé ti tèmi, I will really advise government pé kán reverse ẹ̀ decision, even though if there are going to be any increment, kó sì wà níbi 10.6, kán kàn fi 3 units, kán ṣe calculation dáadáa. Then we should ká kọ́kọ́ come out of this stress tó wà lára àwọn èèyàn láti May 29, nígbà tó ń sọ pé subsidy gone. So ti maybe by December tí 2024 tá ara yẹn wá tún wá balẹ̀ díẹ̀, then they can still jack it up a bit. A mọ̀ pé cost of getting gas tó ń fi power generator yẹn tó ń supply wa ní turbine ó high, but notwithstanding, government should go and assist the masses by reversing the tariff at least to 10.6 units instead of 4.1 per ₦1,000.
Bọ́lájí. Yeah, mo ń lo iná electric, ó dẹ̀ affect business mi gan. Oye tá à ń ra náà tẹ́lẹ̀ ó ti yàtọ̀ sísìn. Tẹ́lẹ̀ tẹ́ bá ra náà 2,000 fún yín bí 26 units, but nísìnyí is about 8 units, and that will not even go far. And it's affecting Nǹkan tí wọ́n tẹ́lẹ̀ already. Nísìnyí ó máa affect customer tí ò wá dédé tẹ́lẹ̀ ní sábà tó fowó kún sọ́n máa sá lọ. So kí ló fẹ́ ká jẹ? Nothing. And we are still complaining about the rise in dollar, and we thank God that one is even coming, and now you are bringing another policy. Where are we heading to? Ẹ kàn ní wọn lára ń lu ìnìyàn. For the fact that you voted for, you wanted change, and this is the change we voted for. We can't continue like this, and it's killing business is not even thriving. We are just trying to like ṣe ẹni tó ń try láti fún oúnjẹ stable tí ò tiẹ̀ rí ọkàn sí, báwo lè fẹ́ kó survive? Fine, à ń lo ná, fine. If àtọ̀tẹ̀ bá tẹ̀ máa increase the ná, ẹ tẹ̀ ẹ kọ́ consider probably a public notification or gathering, call people, a fẹ́ ṣe nǹkan báyìí, kí lè rògbà yín o, báwo lẹ rí so ṣe there is nothing like that. Ẹ kàn déédéé láì ṣe àsìkò ológun, ẹ kàn déédéé yọ nǹkan gbìrì without any quiet proud notice. Bó náà ti ṣe yẹn, ok, mi ò ní kán máa increase, but kẹ́ ẹ fi nǹkan more than 300% increment, ìyẹn lè pààyàn. Iṣẹ́ náà dà ń tà ń sìn, a sì ń try láti ṣiṣẹ́, iṣẹ́ náà dà, ẹ tún fi nǹkan kún, ẹ kàn ń ná àwọn èèyàn lára ni mẹ́.
Túndé Sàrùmí, iṣẹ́ tí mo ṣe ní frozen kò pé aráàlú, kò ń ṣèmi nìkan, kò pé aráàlú ní. Àkọ́kọ́, à ń gbára kí dọ́là wálẹ̀, ó fẹ́ máa wálẹ̀ díẹ̀díẹ̀, ó tún gbé tariff lé lórí. Báwo ló ṣe máa pay? Ẹ wo ọjà mi ń sìn, ẹ wo freezer tó wà ń bẹ̀. Mo mọ etí mo rà tẹ́lẹ̀ tí máa ra náà 4 units, this is 1,000, and previously is 13 units ta yín lament, ó tún wá já wá sí 4 units. Báwo ló fẹ́ pay wa? Báwo ni àwọn èèyàn ṣe ní gbówó lé ọjà? Báwo ló fẹ́ pay individual? Tàbá sọ wípé àwọn industrial company kọ́ iye tá ìwé táwọn máa gbé lé fáwọn èèyàn wa, á affect many people now. So kò pay. Ìjọba kọ́ dáwọ́ yẹn padà sí 13 units àbí kọ́ gbé sí 44 units tó wà tẹ́lẹ̀. Ọ̀ lè tún máa ní wàhálà lára náà. Kò pay aráàlú, kọ́ da padà tó bá gbọ́n nǹkan táláròyé ń sọ.
Orúkọ tèmi ni Chief Adébáyọ̀. In fact, nípa ọ̀rọ̀ owó náà yìí, ìjọba ò fi ayé rẹ mẹ̀kúnnù lọ́rùn rárá rárá. Iṣẹ́ náà tún kó bá ìnira tó wà ní ara mẹ̀kúnnù tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. At least tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ń fún wa ní 13.4 units ní ₦1,000, but ń sìn 1 unit di 4.1 unit, 1.4.1 unit. In fact, kò tó lò fún 3 hours. Lánàá mo ra card 2,000, ó lò 8 hours tó fi tán, wákàtí 8. Lénìí mo ra card 1,000, ó lò 4 hours. In fact, wọn à fẹ́ kí ọmọ Nàìjíríà rí mú mímọ́ rárá, wọn à fẹ́ ká survive. It's like bí ìgbà pé gọ́ọ̀mẹ̀ntì àwa nù ẹ̀ yìí, wọ́n kàn máa mọ̀ wá jara àlù níyà ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tá a béèrè fún ìjọba àwa ara wa kí ara lè dẹ mẹ̀kúnnù, tí ẹ dẹ̀ promise wa pé ara ó dẹ gbogbo mẹ̀kúnnù, iṣẹ́ iṣẹ́ kò ṣiṣẹ́. Àwọn tó ń tajà wọn àrọ́jà tà, àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́ wọn àríṣẹ́ ṣe, àti generate owó ó di pàbó. Now nígbà tá a bá tún ara náà owó iyebíye tó jẹ́ pé àárí owó rẹ̀ fi jẹun, in fact owó olé gan-an tá a bá ní ká times three rẹ̀, owó náà ti kó multiple lórí ẹ̀. Ṣégbà tá a bá ń fi lẹ́sà sún mi pé à ń fi ẹnìkan fi 60,000 raná lóṣù kan, bóyá ó máa tó bóyá kò tó, àmọ́ èèlò lowó ilé gan-an tá à ń sọ pé wọ́n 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 wọ́n. At least inú ilé kan yóò accommodate ọmọ bíi márùn-ún, mẹ́fà, méje àti ìyá àti bàbá. Àwa ń sanwó, àwa ń raná lóṣù kan 50,000, kò bójú mu o. Ìjọba, ẹ bá wa wá ọgbọ́n dá sí o. Ara ò rọ mẹ̀kúnnù o, ara ni mẹ̀kúnnù ni o. Tó bá jẹ́ pé ẹ lè bá wa rọgbọ́n dá sí, inú wa dùn. Gbogbo alágbàdúrà àfàdúrà gbé yín wọlé. A sọ pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì. Kí ló tó wá dé tó jẹ́ pé àwọn ọmọ ẹlẹ́ran ara tó wá ń jẹgun? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Orúkọ mi ni Adijat Ọ̀ṣọ́ Olúwabùkọ́lá. Ẹ wo ọ̀rọ̀ iná yìí, ó dá wàhálà lẹ̀ gidi gan because látòrí 18 units wọ́n yí sí 16 units. Látòrí 16 units, a sì ń complain pé tariff yẹn ti high jù lórí ₦1,000, lórí ₦1,000, 4 units nínú ₦1,000. Mo load iná ₦5,000 níjẹta, iná ₦5,000 ṣe ó ti tán. Mo tún wá load iná míì sí. Mò ń try láti máa sọ fáwọn ọmọọṣẹ́ mi pé wọn ò gbúdọ̀ tan iná, ó di alẹ́ bí nǹkan bí aago 6 kó tó tanná, torí pé kí ni ìjọba wa yìí ò dáa o. Bẹ́ẹ̀ náà ni rice náà 80,000. Ibo là ń lọ? Kí ló dé? Kí ló dé? Kò dẹ̀ sígbà tá à ní máa lo solar. Everybody ò bá lo náà ìjọba mọ́, oníkálukú yín ẹ lọ jókòó jẹ́. Káláyé tó dáyé kò síná, everybody ń live, but ara náà ₦1,000 ń sìn 4 units on top of what? Kí ló dé? Ó ti pọ̀ jù, ó dẹ̀ affect wa gan. Nísìnyí báyìí, àwọn customer mi ń sìn, mò ń sọ fún wọn pé mineral mi, mo máa sọ mineral mi di 400 tẹ bá fẹ́ mineral tútù, because ó ti pọ̀ jù. Ṣèbí náà la máa fi ice mineral.
Orúkọ mi ni Yusuf Adeniran. Iná ẹ̀lẹ́tíríkì yẹn wo kọjá bẹ́ẹ̀ yẹn o, because 1,000 sí 4 units ni wọ́n fún wa. 4 units dẹ̀ lélẹ́yìn sí báyìí, kò lè lo 30 minutes tó máa fi tán. Even gan tó bá máa fi gbé freezer ẹyọ kan tàbí méjì, ó ti tán nìyẹn, kò lè lo 30 minutes. So kíní yẹn ò pè wá rárá o, kọ́ kí ìjọba ṣàánú wa o. Àti pé Jímọ̀ Balógun bíbá yìí kò tiẹ̀ wá síná láti January. Tó bá mú ló lè jẹ́ 1 hour náà máa fi mú náà wá, wọn ò fún wa níná. Ìpè dídẹ́ pọn bíbá, wọn ò fún wa níná. So a dẹ̀ ti lọ complain lọ́dọ̀ wọn, wọ́n ní pé wọ́n ń ṣe lọ́wọ́, wọ́n ń ṣe lọ́wọ́ látọjọ́ yẹn àti àmọ́ kókó wọ́n ṣàánú wa o.